Boa noite a todos os irmãos, todas as irmãs, simpatizantes. Antes de começar esse vídeo, já peço que deixe seu like, se inscreva e ative o sino de notificações para você ser notificado. O cântico é de Xangô. Quem é, quem é Boirucu? Irucu ba quem quem? Ọba xeré walado Boirucu, Irucu ba quem quem? Quem é, quem é Boirucu? Irucu ba quem quem? Baxeré walado Boirucu, Irucu ba quem quem? Quem é, quem é Boirucu? Irucu ba quem quem? Baxeré walado Boirucu, Irucu ba quem quem? Quem é, quem é Boirucu? Irucu ba quem quem? Baxeré walado Boirucu, Irucu ba quem quem? Ọba kinkima ọxẹrẹ alado mimoroba kusule. Resposta: Kinkima oe omoroba kusule. Ọba kinkima ọxẹrẹ alado mimoroba kusule. Kinkima oe omoroba kusule. Ọba kinkima ọxẹrẹ alado mimoroba kusule. Kinkima oe omoroba kusule. E omoroba kusule. E omoroba kusule. Kinkima oe omoroba kusule. Ọba lo filọlọ fẹrẹrẹ kún fẹrẹ kikiri. Ọba lo filọlọ fẹrẹrẹ kún fẹrẹ kikiri. Balo filọlọ fẹrẹrẹ kún fẹrẹ kikiri. Iri wiri wiri olobi wa lobi kọjẹ mi. Iri wiri wiri olobi wa lobi kọjẹ mi. Iri wiri wiri olobi wa lobi bọjẹ mi. Iri wiri wiri ebori bori e daba adaba bi oxe Xangô. Ebori bori e daba adaba bi oxe Xangô. Ebori bori e baba adaba bi oxe Xangô. Ebori bori e daba adaba bi oxe Xangô. Ikitere oludo ọba alajulu ọba tanimoba leu ọba uaeu. Ikitere oludo ọba alajulu ọba tanimoba leu ọba uaeu. Ikitere oludo ọba alajulu ọba tanimoba leu ọba uaeu. Irileni sọba kwe ọba e ọba láṣẹ ọba aganju olóreu. Ọba e ọba láṣẹ ọba Àfọ̀njá olórórè. Ọba e ọba láṣẹ ọba aganju ìṣọlá. Ọba e ọba láṣẹ ọba Àfọ̀njá ìlẹ̀kẹ̀. Ọba e ọba láṣẹ ọba ọba tuntun àró. Ọba e ọba láṣẹ ọba. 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 Irileni sọba kwe. Ọba e ọba láṣẹ ọba. Aganju olóreu.
Ọba e Ọba Laxé Ọba, Afonjá Loreu, Ọba e Ọba Laxé Ọba, Airá Ilẹ̀kẹ̀, Ọba e Ọba Laxé Ọba, Ọba Tutu Arô, Ọba e Ọba Laxé Ọba, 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 Ọba e Ọba Laxé Ọba. Ere were were ọjẹ massa, Ọba bí ó ṣe bẹ̀rẹ̀ ọmọ. Ere were were ọbẹ̀ massa, Ọba bí ó ṣe bẹ̀rẹ̀ ọmọ. Ere were were ọjẹ massa, Ọba bí ó ṣe bẹ̀rẹ̀ ọmọ. Aládó kìnìbà, kìnìbà ara ń ṣe, kìnìbà Ṣàngó Ìṣọ̀lá Bàwúrẹ́. Lado kìnìbà, kìnìbà ara ń ṣe, kìnìbà Nanju Ìṣọ̀lá Bàwúrẹ́. Lado kìnìbà, kìnìbà ara ń pè, kìnìbà Xeré walado Baure. Alado kìnìbà, kìnìbà ara ń pè, kìnìbà Xeré walado Baure. Lempê, lempê berojá, kole kole oke boaxi, Xangô ke boaxi, lempê, e lempê berojá, kole kole oke boaxi, Xangô ke boaxi, Ọba laxenike, moroba ni dada xenike, ọmọ ọba, ọjà xenike, ọmọ ọba. E lempê, e lempê berojá, kole kole oke boaxi, Xangô ke boaxi, lempê, lempê berojá, kole kole oke boaxi, Xangô ke boaxi, Ọba laxenike, moroba ni dada xenike, ọmọ ọba, ọjà xenike, ọmọ ọba. Òrìṣà wẹrẹ agobalẹ̀, Ọba nílà oní ọba kòso, ọba gèrèló lériloye, ọba lẹ́yìn ẹlẹ́bẹ̀rẹ̀ ọmọ. Oníṣà wẹrẹ agobalẹ̀, ọba nílà oní ọba kòso, ọba gèrèló lériloye, ọba lẹ́yìn ẹlẹ́bẹ̀rẹ̀ ọmọ. Oníṣà wẹrẹ agobalẹ̀, ọba nílà oní ọba kòso, ọba gèrèló lériloye, ọba lẹ́yìn ẹlẹ́bẹ̀rẹ̀ ọmọ. Bagirilo leriloye, ọba lẹ́yìn ẹlẹ́bẹ̀rẹ̀ ọmọ. Oníṣà wẹrẹ agobalẹ̀, ọba nílà oní ọba kòso, ọba gèrèló leriloye, ọba lẹ́yìn ẹlẹ́bẹ̀rẹ̀ ọmọ. Bagirilo leriloye, ọba lẹ́yìn ẹlẹ́bẹ̀rẹ̀ ọmọ. Bagirilo leriloye, ọba lẹ́yìn ẹlẹ́bẹ̀rẹ̀ ọmọ. Kábíyèsí lẹ Xangô, káò, kábíyèsí lẹ. Bem, meus irmãos, compartilhando com vocês Cântico de Xangô. Espero que vocês gostem. Compartilhe, deixa seu like, veja o vídeo com carinho até o final. Tem cantigas que possam interessar vocês. E não deixa de deixar seus comentários. Também é importante vocês deixar seus comentários. E compartilhe. Vê o vídeo até o final. Alguma dessas cantigas pode servir e vocês gostem, tá? O meu aprendizado sempre vai ser compartilhado com vocês. O que eu tiver de aprender, eu vou sempre estar compartilhando com todos os inscritos e simpatizantes da religião. Meu boa noite a todos, um ótimo domingo. Eu me chamo Ogan Wesllley e Mojúbà Bobô.